Bàbá wa Sheikh Murtada.
Bàbá wa Sheikh Murtado Abdulsalam.
Abdulsalam. Bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, Àdìó.
Pẹ̀lú bàbá wa Mudathir Abdulsalam.
Pẹ̀lú bàbá wa Mudathir Abdulsalam.
Al-Imam.
Al-Imam.
Ìlú Ìbàdàn yìí.
Ní ìlú Ìbàdàn yìí.
Tímọ́tímọ́.
Tímọ́tímọ́, alájọṣe púpọ̀.
Wọ́n jẹ́ pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam.
Ni wọ́n jẹ́ pẹ̀lú bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
Àbá wọn bẹ́ẹ̀.
Bàbá wa Sheikh Muhammad Thawban, wọn làwọn bá wọn bẹ́ẹ̀ ni.
Lórí ẹ̀ náà lásìkò wa.
Orí bẹ́ẹ̀ náà ni wọ́n wà.
Mọ̀lánà Sheikh Adam.
Bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
Wọ́n ṣàì gbé Ìbàdàn dàgbà sí Ìbàdàn.
Wọ́n ṣàìgbé Ìbàdàn dàgbà sí Ìbàdàn.
Kan tó lọ sí Èkó.
Kan tó di pé wọ́n lọ sékòó.
Wọ́n lè kó náà, wọn fi Ìbàdàn lẹ̀.
Wọ́n lọ Èkó náà, Sheikh Adam ò fìbàdàn lẹ̀.
Èyí tá a gbọ́ tá ó sì rí bẹ́ẹ̀, tá a jọ kó rí bẹ́ẹ̀ wípé ọ̀rẹ́ tí má pẹ̀lú bàbá Mudathir ni wọ́n.
Ń tá a gbọ́ tá a sì rí bẹ́ẹ̀ náà ni pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni bàbá Sheikh Adam àti bàbá wa Mudathir.
Ọ̀tún nípìnlẹ̀.
Ọ̀tún nípìlẹ̀.
Àlàáfíà náà nípìnlẹ̀.
Àlàáfíà náà nípìlẹ̀.
Inú mọ̀, inú ẹ̀sìn.
Nínú ìmọ̀, nínú ẹ̀sìn.
Àwọn náà tún wá sọ ìpìlẹ̀ náà di ọ̀tún.
Àwọn náà tún wá sọ ìpìlẹ̀ náà di ọ̀tún.
So ó jẹ́ kí àjọṣe àtàgbọ́yé
Ó wá jẹ́ kí àjọṣe àti àgbọ́yé kó wà.
kó wà. Èyí tó wá ní ọmọ rere fún àwùjọ àti ẹ̀sìn.
Eléyìí tó wá ní ọmọ rere fún àwùjọ àti ẹ̀sìn wa yìí.
Ara ọmọ rere fún ẹ̀sìn àti àwùjọ náà ni èrò máa hàjú.
Ara ọmọ rere fún àwùjọ àti fún ẹ̀sìn òun náà wá ní irú máàdù tá a wà ń bẹ̀ yìí.
Àti ti Mọ̀lánà Al-Imam Mudathir.
Àti tí bàbá wa Maulana Mudathir.
Àwọn náà nílé kí
Àwọn náà nílé kéwú.
Wọ́n sì lórúkọ dáadáa.
Wọ́n sì lórúkọ dáadáa.
Bẹ́ẹ̀ náà la bá ògùn.
Orí ẹ̀ náà làwa bá gbogbo àwọn bàbá bà wọ̀nyí.
Èyí tí bàbá wa ń ṣe lágége.
Èyí tí bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori táwọn náà ń ṣe lágége.
Ìgbà tí wọ́n sọ̀tàn bá ṣe bẹ̀rẹ̀.
Nígbà tí wọ́n ń sọ̀tàn bí wọ́n ṣe bẹ̀rẹ̀.
Wọn láwọn rò pé bóyá Ìbàdàn àbí Èkó.
Wọ́n ní èrò àwọn ní pé bóyá Ìbàdàn ni káwọn dá sí àbí Ìbàdàn àbẹ́kọ̀ọ́.
Bàtà àgbẹ̀ sínú istikhara.
Ìgbà táwọn wá gbé yẹ̀wò.
Istikhara gbé jáde pé méjèèjì náà ló dáa.
Wọ́n wá fi hàn pé méjèèjì àti Ìbàdàn àtèkó kò sílẹ̀ tí ò dánú ẹ̀.
Ṣùgbọ́n Èkó làwọn lò gbẹ̀yìn tí ìrònú àti ṣe markaz tó fi bẹ̀rẹ̀.
Àmọ́ Èkó làwọn lò gbẹ̀yìn tí ìròrí àti ṣe márkàsì tó fi wá bẹ̀rẹ̀.
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́.
Wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́.
Wọ́n tó wá lọ Abẹ́òkúta.
Kan tó wá lọ sábẹ́kúta.
Bàtà Abẹ́òkúta ní bó ti rí.
Nígbà tábẹ́kúta rí bó ti rí.
Bọ́lá bá gbé lọ.
Bólá àbá tún gbé lọ.
Ìbàdàn Abẹ́òkú.
Ìbàdàn àbẹ́kọ̀ọ́.
Ó dà pé Èkó láti wá sábẹ́òkúta.
Ó dàbí pé Èkó la ti wá sábẹ́kúta, ẹ jẹ́ kúkú máa padà lọ sẹ́kọ̀ọ́.
Àwọn bàbá wa méjèèjì tá a sọ yìí.
Àwọn bàbá wa méjèèjì tá a sọ yìí.
Àti bàbá wa Ahmed.
Bàbá wa Sheikh Mudathir àti bàbá wa Sheikh Ahmad àti bàbá wa Abdulsalam Murtado Abdulsalam.
Gbogbo wọn pa ànábì náà ni wọ́n jẹ́.
Gbogbo wọn ó kọ ànábì náà ni wọ́n ń jẹ́.
Ahmed Rufai Okari.
Ahmad Rufai Òkè Ààrẹ.
Bàbá wa Murtada Abdulsalam.
Bàbá wa Murtado Abdulsalam.
Bàbá wa Mudathir Abdulsalam.
Bàbá wa Mudathir Abdulsalam.
Yọ̀rọ̀ pé bàbá Òkè Àrẹ jágbà.
Bàbá wa Òkè Ààrẹ àwọn jágbà.
Bàbá wa Mudathir wọ́n tún jágbà náà.
Àwọn bàbá wa Mudathir àwọn náà tún jágbà náà.
Kí àwọn bàbá wa Murtada tó tẹ̀lé.
Káwọn bàbá wa Murtado tó tẹ̀lé wọn.
Ṣùgbọ́n àgbà irọ́ náà lálẹ́ kà wọ́n.
Àmọ́ àgbà ìrọ̀ náà lálẹ́ kà wọ́n sí.
Ìyàtọ̀ díẹ̀díẹ̀.
Ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà láàrin wọn.
Bàbá wa Sheikh Adam.
Bàbá wa Sheikh Adam.
Wọ́n rí pé, àwọn bàbá yà àtàwọn ẹlòmíì.
Wọ́n wá rí i pé àwọn bàbá yìí àtàwọn ẹlòmíì náà tí wọ́n jọ rú wọn.
Àwọn bàbá bá sùn nù.
Àwọn bàbá wa Básùnú.
Àwọn bàbá wa alága.
Àwọn bàbá wa alága.
Aláka.
Aláka.
Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀.
Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bó yẹ pé ìlú Ìbàdàn, ìlú ẹ̀sìn, ìlú àwọn afáà.
Tó ń já sí pé ìlú Ìbàdàn, ìlú ẹ̀sìn, ìlú àwọn àfáà ni.
So tí gbogbo wọn já lájọsìn.
Tí gbogbo wọn sì ń jọ jẹ́ alájọṣe.
Àti Ìbálò rere.
Àti ìbálò rere láàrin ara wọn.
Fa ìfọwọ́sowọ́pọ̀.
Òun ló fa ìfọwọ́sowọ́pọ̀.
Lórí àgbọ́yé.
Lórí àgbọ́yé.
Tí Rábítà fi lè ṣẹlẹ̀.
Tí wọ́n fi dá Rábítà sílẹ̀.
Inna tìbá yasriqu tìbá fàkhtar li nafsika alladhi ata'a.
Èèyàn máa ń tẹ̀léra wọn nípa ẹni bí ṣe báyìí, jẹ́ kémi náà ṣe báyìí, kémi náà ṣe báyìí. Bó bá wá tẹ̀lé èèyàn, wé èèyàn gidi kò tẹ̀lé.
Sọ̀rọ̀sọ̀rọ̀ kan ló sọ bẹ́ẹ̀.
Ìkan náà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ onílàákàyè ló sọ bẹ́ẹ̀.
Inna tìbá yasriqu tìbá fakhtar li nafsika alladhi ata'a.
Fàṣàr lè nafsi kàlẹ́sí àtọ́.
Inna tìbá yasriqu tìbá
Inna tìbá yasriqu tìbá.
Fakhtar li nafsika alladhi ata'a.
Fakhtar li nafsika allati àtọ́.
Ẹ wí pọ̀.
إن اتباع يسرق اتباع فاختر لنفسك الذي أعطاها.
Inna tìbá ká bá bí wa pọ̀.
Tó bá bí wa pọ̀.
Tá a gbélu pọ̀.
Tá a gbélùú pọ̀.
Tá a dàgbà pọ̀.
Tá a dàgbà pọ̀.
Tẹ́nìkan bá rìn ní oríire kan.
Tẹ́nìkan bá rìn ní oríire kan.
Tẹ́lẹ̀ olókìkí mẹ́.
Tó lókìkí ń bẹ̀.
Tó gba yìí.
Tó gba yìí ń bẹ̀.
Àwa tó kú náà rí pé ntí lágbájá ṣe.
Àwa tó kù náà á wá rí pé ẹni tí lágbájá ṣe èyí tó gba yìí ń bẹ̀ yìí.
Èmi náà lè ṣe.
Èmi náà lè kọ́pì rẹ̀ kí n ṣe bẹ́ẹ̀.
Ká má sọ wípé gbogbo àjọ jà fà.
Ká má wàá sọ pé gbogbo àjọ ń jà àfáà.
Àbájọjọ́ mọ kéwù.
Àbájọ ń jọmọ kéwú.
Àbájọ ń ṣiṣẹ́ dáwà.
Àbájọ ń ṣiṣẹ́ dáwà.
Tẹ́nìkan bá fi lè ṣe dáadáa kan.
Bẹ́ẹ̀ nìkan bá ti ṣiṣẹ́ dáadáa kan.
Inú kó fi lọ nìkejì.
Nínú kó fi lẹ́nì kejì.
Àbí kẹ́nìkejì ó fi lọ rẹ̀.
Àbí kẹ́nì kejì ó fi lọ rẹ̀.
So fakhtar li nafsika alladhi ata'a. Ó ní ṣẹ̀ṣà ta ní ẹ̀mí rẹ̀ mú àti irú tó ń ṣe tó fẹ́.
Ṣẹ̀ṣà ta ni ẹni tí ẹ̀mí rẹ̀ mú àti irú tó ń ṣe níṣẹ́ tí wọn náà fẹ́ ṣe.
Gbogbo àwọn àfáà.
Gbogbo àwọn àfáà.
Ilẹ̀ Yorùbá yìí.
Nílẹ̀ Yorùbá yìí.
Wọ́n máa wọ́wọ́ ara wọn.
Wọ́n máa wọ́wọ́ ara wọn náà.
Ṣe ara wọn.
Wọ́n máa wẹsẹ̀ ara wọn.
Ó kálukú ó sì máa ṣe tiẹ̀.
Oníkálukú ó sì máa ṣe tiẹ̀.
Ọlọ́run sì máa fa àlùbáríkà.
Ọlọ́run ó sì máa fa àlùbáríkà sí i.
Gbà tí ìfẹ́ bá ti wà.
Nígbà tí ìfẹ́ bá ti wà.
Wọ́n dẹ̀ wà lálàáfíà.
Wọ́n sì wà lálàáfíà.
Ọlọ́run kó bá ṣàlékún kẹ́ fún gbogbo wọn.
Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ àti ìgẹ̀ fún gbogbo àwọn bàbá bàbá yìí.
Gbogbo àwọn àfáà.
Gbogbo àwọn àfáà.
Wọ́n jagun mọ́.
Tí wọ́n jagun mọ̀.
Wọ́n jagun ẹ̀sìn.
Tí wọ́n jagun ẹ̀sìn.
Nílẹ̀ Yorùbá yìí.
Nílẹ̀ Yorùbá yìí.
Gbogbo Nàìjíríà.
Ní gbogbo Nàìjíríà.
Ọlọ́run bá ṣàlékún kẹ́.
Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn. Nàìjírí.
Iṣẹ́ tí ó máa jẹ́ khidma ẹ̀sìn títí láéláé ni.
Iṣẹ́ tí ó máa ṣe bọ̀ yìí sí ẹ̀sìn títí láéláé òun náà ni wọ́n ṣe kalẹ̀ yìí.
Ọlọ́run ní kó ju dáa.
Ọlọ́run ní kójú dáa.
Ẹ̀yìn wọn ló sì bàjẹ́.
Ẹ̀yìn wọn náà sì bàjẹ́.
Kò sì ní bàjẹ́ láéláé.
Kò sì ní bàjẹ́ láéláé.
Tí bàbá wa lókè ààrẹ.
Tí bàbá wa lókè ààrẹ.
Ọlọ́run jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Bàbá wa Mudathir.
Bàbá wa Mudathir.
Ọlọ́run jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àwọn tó kù dáa dárúkọ.
Gbogbo àwọn tó kù tá àrà ti dárúkọ, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Mọ̀lánà Sheikh Adam.
Bàbá wa Sheikh Adam.
Lágége.
Lágége.
Nílọrin.
Nílọrin.
Ní gbogbo ibikíbi.
Ní gbogbo ibikíbi.
Ọlọ́run má jẹ́ ó Ẹ yẹ ká ṣe kul huwa Allahu kan pẹ̀lú bísímìlá.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ká ṣe kúlúhù Allahu kan pẹ̀lú bísímìlá.
Kí Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn.
Ọlọ́run kó bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àwọn bàbá wọn tí wọ́n ti lọ.
Ìlàfi kan.
Ká wá ṣe lè íláfì kan.
Ohun tí wọ́n fi sílẹ̀.
Gbogbo tí wọ́n fi sílẹ̀.
Ẹbí.
Ẹbí.
Ará.
Ará.
Jàmá.
Jàmá.
Ọmọ kéwú.
Ọmọ kéwú.
Olólùfẹ́.
Olólùfẹ́.
Àgbọ́yé.
Àgbọ́yé.
Àṣepọ̀ rere.
Àṣepọ̀ rere.
Kọ́nà ìjọ máa gbilẹ̀ sí.
Ọlọ́run tí ó máa gbilẹ̀ sí i. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Ilafi Quraysh. Ilafihim rihlata ash-shita'i was-sayf. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
A rí kọjá.
À ń rí kọjá lọ.
A ní ká sálámà.
Lánìkà sálámà.
Bàbá wa Abu Wahab.
Bàbá wa Abdul Wahab.
Tí wọ́n jẹ́ Miduri àbí Hamidu gbà tí bàbá ti lọ. Àwọn ni wọ́n jẹ́ bí ipò tí Mọ̀lánà Sheikh Mashood wà.
Àwọn ni wọ́n wúgẹ́ wà gẹ́gẹ́ bí ipò tí bàbá wa Sheikh Moshood Jibril.
Jibril. Al-Amiri.
Al-Amiri Al-Ketuwi.
Mudaris al-Awwal.
Bíi pé ká sọ pé ipò Mudaris al-Awwal.
Nínú àwọn àgbà ọmọ kéwú.
Nínú àwọn àgbà ọmọ kéwú.
Tí wọ́n tẹ̀.
Tí wọ́n tẹ̀.
Tí wọ́n dúró.
Tí wọ́n dúró.
Wọ́n ṣe dáadáa.
Tí wọ́n ṣe dáadáa.
Ní bàbá wa.
Òun náà ni bàbá wa Abdul Wahab.
Wahab. Tí wọ́n ṣípò padà.
Tí wọ́n ṣípò padà.
Wọ́n lọ láìpẹ́.
Tí wọ́n lọ láìpẹ́ yìí.
Àbínú ọdún yìí náà kọ́. Ọlọ́run bá ṣàlékún.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ ìgẹ̀ fún wọn.
Bàbá wa Lukman.
Àlùfáà wa Lukman Busiri.
Sẹ́rí, Ọlọ́run bá ṣàlékún.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ ìgẹ̀ fáwọn náà.
Àwọn tó kù.
Àwọn tó kù.
Lágbà.
Lágbà.
Tó já sí pé wọ́n sì fi bí ìsílẹ̀.
Tó já sí pé wọ́n fi bí sílẹ̀.
Nínú wọn ni Hadiyatullah.
Nínú wọn ni bàbá wa Hadiyatullah.
Ọlọ́run bá ṣàlékún.
Níwò, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àlàáfíà fún wọn.
Ọlọ́run bá ṣàlékún àlàáfíà.
Bá ṣàlékún àlàáfíà ara fún wọn.
Àwọn èèyàn wá pọ̀ bẹ́ẹ̀.
Àwọn èèyàn wá pọ̀ bẹ́ẹ̀.
Bàbá wa Kamil.
Bàbá wa Kamil.
Nínú àwọn fáàrí Ìbàdàn.
Kéèké ọlọ́ṣọ́. Nínú àwọn fáàrí Ìbàdàn.
Tí inú ẹ̀kọ́.
Nínú ẹ̀kọ́.
Nínú yunifásitì Ìbàdàn.
Nínú yunifásitì Ìbàdàn. Nínú ọ̀rọ̀ ẹ̀sìn.
Àti Rábítà.
Àti rábítà. Àti eléyìí tí ò rábítà.
Ọlọ́run bá ṣàlékún.
Ọlọ́run bá ṣàlékún àlàáfíà ara fáwọn náà.
Bàbá wa ààrẹ.
Bàbá wa ààrẹ. Bàbá wa ààrẹ Àríṣekọ́lá Àlàó tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Gbogbo àwọn olóyè inú ẹ̀sìn.
Gbogbo àwọn olóyè inú ẹ̀sìn.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Àwọn tó kù tó wà láyé.
Tán wà láyé. Bá mójútó.
Ọlọ́run bá wa mójútó àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Alámúnáṣọ́lá.
Alam nashrah. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. رب العزة.